Sọ pé ó wù mí pé mo ní ìgbàgbọ́ díẹ̀ ẹ́. Òótọ́ ibẹ̀ ni wípé oníkálukú wa ni a fún ní ìwọ̀n ìgbàgbọ́. Róòmù orí 12. Gbogbo ọkùnrin, gbogbo obìnrin, gbogbo ọmọdé lọ́kùnrin lóbìnrin ló ní ìgbàgbọ́. Ẹ ní ìgbàgbọ́, ẹ ní ìgbàgbọ́ tó tó láti ṣe ohunkóhun tó jẹ́ tó yẹ kẹ́ ẹ máa ṣe nínú ayé ní ìgbàkígbà. Ẹ sọ pé mo ní ìgbàgbọ́. Báyìí, ìgbàgbọ́ yín lè jọ pé kò lágbára torí pé bóyá ẹ ò tíì lò ó dáadáa tàbí bóyá ẹ kàn ń lo ìgbàgbọ́ yín nínú àwọn agbègbè kọ̀ọ̀kan ni fún ìgbà pípẹ́. Ìgbàgbọ́ tí mo ní nínú Ọlọ́run, mo kàn máa ń lò ó ní agbègbè ibi tí màá ti rí ìdáríjì gbà fún àwọn ẹ̀ṣẹ̀ mi ni pẹ̀lú ìrètí àti lọ sí ọ̀run lọ́jọ́ kan. Mi ò mọ̀ wípé mo lè lo ìgbàgbọ́ mi ní àwọn ibòmíràn nínú ayé mi. Ẹ ò ní nítorí pé ẹ kò béèrè. Tí ẹ bá béèrè pẹ̀lú ìgbàgbọ́, ẹ máa rí gbà.